Kí lẹ tí rí, kí lẹ tí rí, kí lẹ tí gbọ́? Ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ìró ayọ̀ láàrin lọ́dọ̀ ààfin àwọn olódodo. Bẹ́ẹ̀ ni. Ayọ̀, ayọ̀, ayọ̀ máa ṣubú láyọ̀ o. Wọ́n ní lánàá òde yìí, kábíyèsí agbọ́ náà ni o pé kábíyèsí ti announce pé kí gbogbo àwọn ará Ifẹ̀, aṣọ ẹbí tí wọ́n dá ní last year, ó dà pé wọ́n fi ṣe ayẹyẹ, ní kólúkálukú lọ tú jáde, kán tú jáde, kán gbọ̀n wẹ́líwẹ́lí pé òun ni wọ́n fẹ́ fi ṣe ìpadàbọ̀ Queen Naomi láìpẹ́ láì jìnnà. Pé ní báyìí o, kọ́ta tó gbọ́, pé wọ́n ti ń kó ẹrù Naomi padà sí inú palace, láti ṣe Royal Mansion àbí báwo ni, Royal Manor. Wọ́n ní Royal Manor pé tẹ́lẹ̀ báyìí tó ti ṣe Royal Manor yẹn láti last year. Ó máa dé, kò tíì dé, ó máa dé, ó máa dé láti yejọ́ yìí tán ní Naomi máa padà sáàfin. Tó ì tí padà, tó sọ wípé awuyewuye gbogbo nǹkan tó ń lọ. Wọ́n níbẹ̀ tí ń sìn pé gbogbo ọkàn ti balẹ̀ lórí pé Naomi ń padà bọ̀. Àfi àwọn onínú bí, àwọn abínú ẹni, àwọn tí nǹkan rere ò fẹ́ ṣojú wọn, ó dẹ̀ máa ṣẹ̀yìn wọn lágbára Kristi ọba ìyanu. Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí ẹ wá wo jubilation. Immediately tí kábíyèsí ti sọ fún gbogbo àwọn tó ti announce ẹ̀ fún àwọn ilé Ifẹ̀ pé ìpadàbọ̀ Naomi, olúkálukú lọ ṣe, wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní tú gbogbo aṣọ ẹbí tí wọ́n ti ní, tí wọ́n ti ní láti last year pé Naomi ń padà bọ̀. Ṣé ẹni at last, ṣé bẹ́ẹ̀ ni? Ó dìgbà náà ná. Gbogbo ẹ̀yin inú dídùn ọlọ́rẹ, gbogbo ẹ̀yin onínú dídùn káàkiri gbogbo àgbáyé. Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, kì í tiẹ̀ ṣe pé tó bá jẹ́, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, ó ti bẹ̀rẹ̀. Wọ́n ní bí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run torí a gbàgbọ́ bó ti ń bọ̀. Wọ́n ní nísìnyí tí gbogbo, pé láti àná sí ìjẹta pé ẹrù Naomi kan wọlé ni, ó kàn wọlé ni. Royal Manor, wọ́n ló kàn wọlé ni. Ṣé ẹ mọ̀ pé Royal Manor yẹn, wọ́n ní kábíyèsí ti decorate pé ṣe ló dàbí ààfin, ó dàbí paradise ni o. Mo jẹ́rìí kábíyèsí. Wọ́n ní tẹ́lẹ̀ wá pé gbogbo wọn, àwọn kan tí wọ́n ní wọ́n sì ń tún ṣe tipẹ́ pé àwọn olórí Mariam. Wọ́n nígbà tó fẹ́ padà lákọ̀ọ̀kọ́ pé ó lọ kẹ́rù ẹ̀, ìyẹn tó fi kẹ́rù lọ, tó tún padà pé Royal Manor ló lọ kó sí. Hey, nǹkan tá gbọ́ ni o. Wọ́n ní kábíyèsí ní gbogbo wọn náà ti attempt láti kó lọ sí Royal Manor yẹn. Wọ́n ní olórí Rónkẹ́, ìyẹn náà ti try. Olórí Mariam, ìyẹn náà ti try. Wọ́n ní Tóbi náà, gbogbo wọn ti try, gbogbo wọn, wọ́n ń sá lebélebé pé àwọn fẹ́ kó sí Royal Manor pé Royal kíní, palace àwọn àbí kí ló ń jẹ́? Olórí building pé àwọn ò fẹ́ mọ́. Ibẹ̀ yẹn làwọn ní, àwọn like. Pé kábíyèsí lé wọn, pé kò sí anybody tó fẹ́ ṣe, tó fẹ́ gbé bẹ̀, àfi Naomi ló ń palẹ̀ mọ́ fún. Pé Naomi ló lè máa gbé bẹ̀. Tẹ́rí pé kábíyèsí o. Hey, kábíyèsí fúnra ara rẹ̀. Ṣebí òun ló ní nǹkan ẹ̀, òun ló ṣiṣẹ́ owó ẹ̀. Kò sí ẹnì kankan nínú àwọn olórí tán tó fọ̀kànjúà wá sí ààfin, tó fẹ́ wá máa bá kábíyèsí máa dùn nǹkan ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n jẹ́ ẹnìkan tí wọ́n rógún ológun tó tẹ̀bà tì, ah, kì í ṣe ẹrú wọn, kì í dẹ̀ ṣe ẹrú wọn. Ta ló fẹ́ gbéná wojú kábíyèsí? Kí kábíyèsí pàṣẹ tán ní kò rí bẹ́ẹ̀. Because of ìfẹ́ tí kábíyèsí ti ní sí wọn, ó ti pọ̀ jù. Kábíyèsí ti ní ìfẹ́, ó like wọn gan, ó like, ah. Àti pé kò sẹ́ni, kì í ṣẹjọ́ kábíyèsí, kò sẹ́ni tí kábíyèsí ò nífẹ̀ẹ́. Ó like everybody. Ìgbà tá fi lọ sí ààfin kábíyèsí, torí àti lọ ṣe program bẹ́ẹ̀ nígbà yẹn ní Nígbà yẹn, ó dẹ̀ ti pẹ́. Naomi yìí wà ní ààfin ìgbà yẹn. Kò tíì lálàá àti sọ pé òun fẹ́ kọ́kọ́. Ah, tẹ bá rí, oh my God. Tẹ bá rí, ó nífẹ̀ẹ́ everybody. Eléyàwó. Àwọn Igbo náà wá rẹpẹtẹ ńgbà yẹn o. Gbogbo wa náà wá rẹpẹtẹ ńgbà yẹn. Tẹ bá rí bó ṣe honour àwọn Igbo yẹn. Oh my God, ẹ ti mọ̀ pé kábíyèsí nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ everybody. Èèyàn Ọlọ́run ni. Ó ní ìfẹ́ náà ló fi ní, ló fi like gbogbo everybody. Àtọmọ ọkọ, àtọmọ àlè, kábíyèsí like gbogbo. Torí tí náà tó bá ti jẹ́ èèyàn ẹlẹ́ran ara, ẹ̀rín ni, ayọ̀ ni, ikùn inú ẹ̀ báyìí, tẹ bá like inú kábíyèsí, kò ní kọsẹ̀ pé ṣe fẹ́ gun inú ẹ̀, kò ní kọsẹ̀. Inú ẹ̀ rí, ó rí, onínú, inú ẹ̀ funfun gidi gan. Òun ló fi tẹ́, làwọn olórí yẹn tán, tó jẹ́ pé wọ́n mọ̀ wọ́n ara wọn. Òun ló fi ìfẹ́ yẹn fi kó wọn mọ́ra. Tán lérò pé bóyá kábíyèsí ò mọ nǹkan tó ń ṣe. Ẹni ẹlẹ́ni kúkú mọ nǹkan tó ń ṣe. Ó mọ nǹkan tó ń ṣe. Pẹ̀lú bọ́n ṣe ń tọ́, bọ́n ṣe ń ṣe. Alékejì Jésù ni. Ó hùwà bí Jésù. Tẹ bá tẹ̀ mọ́lẹ̀, ó máa ní sorry. Ẹ̀rín ni, ó kó yàn mọ́ra. Kò kí ń bínú, ṣùgbọ́n tí kábíyèsí bá ti bínú, ẹ̀yin olórí yẹn, ṣé ẹ̀yin náà mọ̀? Tó bá ti bínú tán báyìí, ẹ̀yin gan, ṣé ẹ wá ń jìyà ẹ̀ sí? Ṣé ẹ wá ń jìyà àwọn olórí yẹn? Wọ́n ti ń jìyà ẹ̀. Ìkọ́ kábíyèsí ò ní tí kò rí tí wọ́n rò mọ́. Bẹ́ẹ̀ ni. Kò tí ẹ̀ dé ibi tán wà. Ìgbà tán ti kọjá ààyè wọn. Wọ́n ti kọjá ààyè wọn. Pẹ̀lú gbogbo ìfẹ́ tí kábíyèsí ní sí wọn, àwọn náà ti jẹ́ kí ìfẹ́ yẹn ti contaminate. Kábíyèsí ò tí ẹ̀ lè rí tí wọ́n rò. Torí ẹ̀ mo ti sọ fún wa pé ẹnikẹ́ni tó bá gbọ́n kó yá tètè gbọ̀nà ilé ẹ̀, torí wọ́n máa tẹ́, wọ́n máa kan àbùkù. Wọ́n dẹ̀ jókòó, wọ́n gbẹ́kẹ̀lé ògùn wọn. Wọ́n jókòó, wọ́n wa rùnkì. Babaláwo wọn tàn wọ́n. Pé má worry, togun togun. Togun togun tẹ fi wọlé, tẹ fi ń fẹ́ kábíyèsí. Ẹ rò pé ògùn náà ń ṣiṣẹ́, ògùn ti bàjẹ́, ògùn ti súnkó, ògùn ti ṣe yàmàyàmà. Ó ń rùn, ẹ̀yin náà ń rùn, ẹ̀yin àti ògùn yín, ẹ̀ ń rùn, ẹ̀ ń rùn sí kábíyèsí. Ẹ bá yá tètè mọ nǹkan tẹ máa ṣe, kẹ́ tètè gbọ̀nà, kẹ́ sá kúrò ńbẹ̀ yẹn. Torí onílé ń bọ̀, ó ń bọ̀ kánkán. Àá, ó ń bọ̀ wá sanctify gbogbo àbàṣà tẹ ṣe sínú ààfin. Òun àti Ọlọ́run Olódùmarè náà ń bọ̀ láàfin yẹn. Àní kí olórí Naomi má mikàn, kó má mikàn torí òun àti Ọlọ́run Olódùmarè náà fẹ́ gbé ààfin. Ẹni tó bá dẹ̀ sọ pé kí ni tọ́ Ọlọ́run, kí ni tọ́ Ọlọ́run ṣe jẹ́ tó máa bá Naomi gbé láàfin, ó dìgbà náà nù. Ẹ jẹ, ẹ jẹ, ẹ jẹ ìyá láyà ìyá. Ṣé ẹ sọ pé ẹranko ni yín ni? Gbogbo ẹ̀yin tẹ sọ pé ẹ fẹ́ kí Naomi wá sí ààfin. Wo, ẹ gbélé gbọ́. Ọlọ́run ń bọ̀, ó ń bọ̀ láàfin. Ó bọ̀ wá la ààfin yẹn kọjá. Màá wò bóyá ẹ máa gbéná, bóyá ẹ ní okun àti agbára láti withstand Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin èèyàn mi jàre, ẹ̀yin èèyàn mi tó sẹ́lẹ́ńkẹ́ tó, sẹ́lẹ́ńkẹ́ jọ, ẹ̀yin èèyàn mi pàtàkì, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi fi sínú comment section. Wọ́n ní Naomi ń bọ̀. Hey, ó ń bọ̀, yóò ṣojú wa, yóò ṣojú ẹ̀mí gbogbo wa lágbára Kristi. Ẹ̀yin olólùfẹ́ Naomi, ẹ kú àfojúbà. Bẹ́ẹ̀ náà yóò rí, yóò rí bẹ́ẹ̀. Kò sí ohun kan tó lè dènà. Yes. Agbára Kristi Jésù Olúwa wa. Amen. Ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.